Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Sorry, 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 sorry. Sorry, sorry, sorry. Sorry, àlàyé. Obi tí mo ti bẹ̀rẹ̀, ibi tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yẹ̀ ọ́, àjẹpẹ́ yá láì mọ̀. Obi tí mo ti bẹ̀rẹ̀, obi tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yẹ̀ ọ́, àjẹpẹ́ yá. Obi tí mo ti bẹ̀rẹ̀, obi tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yẹ̀ ọ́, àjẹpẹ́ yá. Ẹni ẹ má ṣe lórí ti dùn rẹ̀. Kò dàbí ọlọ́ṣà tó nílẹ̀ rẹ̀. Omi tí mo ti bẹ̀rẹ̀, ẹni omi tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yẹ̀ ọ́,
Láti máa yàn àjẹpẹ́ nípa ojúṣàgbọ́lá lásìkò sóhun ibi tí o ti bẹ̀rẹ̀. Ǹjẹ́ ìwé ibi tó bá wọ̀ dé láyé? Iye rẹ̀ bá ṣí láti máa yìn bàbá. Àjẹpẹ́ òyà mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Mo ibi tí mo bá dé. Iye mi wá ṣí láti máa yàn. Àjẹpẹ́ òyà. Àwọn mi ò ìgbà kan rí ayé àti wà lójú kan ṣoṣo. Ẹlà ìgbà dáàtì ọ̀sẹ̀ ní màá pè tó ní gbèsè tó sọ̀rọ̀ ẹ̀ láyé. Àwọn ọmọ ẹ̀ ò èmi pa ẹ̀rọ sí i. Ohun títí mo fẹ́ nira fún ẹ̀ òtútù ayé. Aṣọ kìí àbàlà kan. Kò pẹ́ pẹ̀lú ẹ̀ àtẹ̀kùn ẹ̀. Ju gbogbo ẹ̀ lọ. Ṣé o mọ ibi tí o ti bẹ̀rẹ̀? Ǹjẹ́ ìwọ níbi tó gbé ẹ̀ dé láyé? Bí èrè ò bá ṣí láti máa yin bàbá. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Mélòó mélòó ni mo lè sọ? Láti pinlẹ̀ títí di wòye, ohun ojú rí ẹnu lè sọ rárá. Ọba tó sọ ẹ̀ lónìí tí wọ́n fi wá lọ́pẹ́ yẹn fún. Kì í ṣagbára tàbí òkun ló mú ẹ wá. Nínú ogun, nínú ìjà, nínú ìlara, nínú ọ̀tẹ̀, nínú ìlà ìlọ́wọ́ ni wọ́n gòkè lójoojúmọ́. Ọ̀nà yìí làwọn tó ju ẹ̀ gbà tó lè já sí fún ọ. Ọ̀nà yìí ni wọ́n náà gbà tó padà já sọ ẹ̀ fún ẹ. Ṣó níbi tó ti bẹ̀rẹ̀? Bí èrò bá ṣí láti máa yin bàbá wá sí àjẹpẹ́ òyà ọlọ́sùn mi. Bí èrò bá ṣí láti máa yin bàbá àjẹpẹ́ òyà ọmọ ògùn ní pé mo robi tí mo ti bẹ̀rẹ̀. Genesis, èmi robi tó bá dé. Bí èrò bá ṣí láti máa yin bàbá àjẹpẹ́ òyà. Àwọn onísáré-sáré ìgbìyànjú títí wọ́n wá Ọlọ́run kiri nínú afẹ́fẹ́, nínú òṣùpá. Nígbà tí wọ́n rí ní Ọlọ́run, wọ́n wá sọ wípé ó sọ Ọlọ́run. Ẹ̀gbọ́n náà, ta ló lè túṣẹ́ Olúwa o? Kò sí, kò sẹ́ni kan. Wá sáyìnrè, ànábì kan ni wọ́n jẹ́ o nílé orí. Èmi máa ń sọ fún gbogbo ènìyàn pé ànábì kan ni wọ́n jẹ́ nílé orí. Bàbá mo dúpẹ́ láti orí ilé sàn iṣẹ́ mi. Bàbá mo dúpẹ́. Bàbá mo dúpẹ́ láti orí ilé sàn iṣẹ́ mi. Bàbá mo dúpẹ́. Orí adé. Èmi súnmọ́ bá níwọ̀n ìpèjì mo jìnnà sí bá níwọ̀n ẹgbẹ̀fà, mo tẹ̀lé bá níwájú bàbá. Kábíyèsí bí kalẹ̀. Ọba tó Local government lọ́wọ́ ẹ̀rọ ọ̀pọ̀ láṣojú. Báyọ̀, Olúwa yóò ṣe 50 years on stage. Ìwọ sálọ kọ́ mi síta ní ọ̀rọ̀ ọjọ́ ẹ̀tọ́. George Campos, ìjọba gbogbo ètí ọ̀sán nílé lóko. Tímọ́tímọ́ bàjá, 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 bàjá plenty money. Bàjá, bàjá, bàjá plenty money. Bàbá wa tí kèébí kalẹ̀. Arógùn máa ti di arógùn wọn máa ṣe lọ. Bàjá, bàjá, bàjá plenty money. Bàjá, bàjá, bàjá plenty money. George Campos. Ó dàgbọ́ méjì ẹgbẹ́ ọ̀dọ́ náà. Yorùbá gómi. Gómi bàbá gómi. Campos. Wọ́n sọ níbi Olúwa. Alábàbí oníbí owó ọkọ̀ náà. Olúwa yóò wá sí máa kẹsẹ̀ ní kọ̀ọ̀kan. Ojú rẹ̀ làwọn wò má máa padà lẹ́yìn. Etí. Mo dúpẹ́ mo ní àdúgbò. Àwọn aláṣojú. Súnmọ́ bíbí tó sì ọjọ́ ń lọ. Ìwọ bólú ayé ṣe 50 years nílé orí. Campus, èmi dúpẹ́ dúpẹ́ orí àgbà. Ìyọ̀bọ̀ òjò sọ pé kò ṣe é orí àgbà. Olúwa yóò dúpẹ́ dúpẹ́ orí àgbà. Torí kì í ṣe orí àgbà. Olúwa yóò wá sí Fàṣẹ sí. Olúwa yóò ayé ọ̀nà bó ti ṣẹrú. Jẹ́ iṣẹ́ ẹ létí díẹ̀. Ìwọ̀n ṣe 50 years nílé orin. Wàsíù secondary school ṣàánú wà lọ́jọ́ sí tí bàbá mi ti wà nínú orin. Wàsíù bí èmi ò bá ṣí ajẹ́pẹ̀tẹ̀ yá àlọ́ ìlú. Mo rántí nígbà kan bá a bá fẹ́ wo tàlàsó. Àwọn ọlọ́run orí ìlànà nílé wa torí mo fẹ́ rọ́pò ayé sójú. Ó ti ṣojú ní 50 years nílé orin. Sọ wípé bí ó sì mí dé. Mẹ́mọ̀ pẹ́ wọlé lè gbà ó. Wọ́n yẹ lọ. Ọlọ́run wọ́n yẹ lọ. Wọ́n yẹ lọ. Ibi ẹ̀sìn mi dé. Mẹ́mọ̀ pẹ́ wọlé lè gbà ó. Ọ̀nà súnmọ́ mi. Wọ́n yẹ lọ. Ṣókùnrin jẹ́ iṣẹ́ ẹ̀ létí. Níbo ni kò ti bẹ̀rẹ̀? Mélòó mélòó ni wọ́n lè sọ? Láti kúnlẹ̀ títí níwòyí, òun ojú rí ẹni ò lè sọ. Ọba tó sọ ètò ní tí wọ́n fi wá lọ́pẹ́ yẹ fún. Ẹ̀rọ kì í ṣagbára tàbí òkun ló mú ẹ wá. Nínú ogun, nínú ìjà, nínú ìlara, ní inú ọ̀tẹ̀, nínú ìlà iná ni wọ́n gòkè lójoojúmọ́. Ọ̀nà yìí làwọn tó ju ẹ̀ gbà tó lè já sí kú fún wọn. Ọ̀nà yìí ni wọ́n náà gbà tó padà já sọ́pẹ́ fún rẹ̀. Arábàmbí bí èrè ò bá ṣí, ajẹ́ pé ò yá aláìmọ́rí. Sórí ibi tó ti bẹ̀rẹ̀, ǹjẹ́ o ronú ibi tó bá ẹ̀ dé láyé? Bí èrè ò bá ṣí, ajẹ́ pé ò yá aláìmọ́rí. Ìwọ náà lè president fẹ́ rí ẹ, gómìnà fẹ́ rí ẹ. Orí ọ̀fẹ́ tó ní nílé orí, kò sẹ́ni tó nínú rẹ̀ nírú wa. Arábí ẹni ẹ bá ṣe lọ́rẹ̀ tí òkú ẹ ó bẹ̀rẹ̀. Kò dàbí ọlọ́ṣà kò nílẹ̀ lọ́dọ̀. Sọ wípé mo robi tí mo ti bẹ̀rẹ̀, èmi robi tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yọ, ajẹ́pẹ́ kò yá. Ìgbà kan rí wọ́n ṣe kó ti tán fún ẹni. Ẹni Ọlọ́run gbìyànjú ló ṣe lógo, ó ti ṣe ẹ lógo torí pé ó ti yàn. Arábá mi ò, àná bí kan ni wọ́n jẹ́ nílé orin. I love you, sir. Thank you. I appreciate it. I celebrate glory. Thank you. Thank you, everybody. Thank you. I appreciate it.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.